Ní kí n dúpẹ́ lọ́wọ́ yín ni o. Mo dúpẹ́, ẹ ṣé o. Mo ti gbé ìgbésẹ̀ o. Àwọn nǹkan tí àwọn èèyàn fún mi, mi ò ná dànù o. Mo ti gbé ìgbésẹ̀ o. Mo ti sanwó ibi tí mò ń gbé. Mo dẹ̀ ti rajà níwọ̀nba. Mo ti ra freezer. Òun rèé o. Òun rèé o.
Àwọn Yorùbá ní etí tó bá gbà lọ, ó yẹ kétí náà kó gbọ́ àbọ̀. Níbi ọjọ́ 3 sẹ́yìn ni mo gbé woman kan wá, ìyẹn Adéníkẹ́. Obìnrin yẹn ń sọ nípa àwọn ìṣòro tó ń face àti bó ṣe dùbúlẹ̀ àìsàn tó dẹ̀ nílò ìrànlọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà. Inú mi wá dùn, ó dẹ̀ jọ mí lójú wípé àwọn èèyàn dìde ìrànlọ́wọ́ sí woman yẹn, nítorí pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, á ti tó ₦800,000, ìyẹn owó táwọn èèyàn dá láti fi ran woman yẹn lọ́wọ́. Over ₦800,000 ni woman yẹn ti gbà báyìí. Ó wá wò wípé ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Adéníkẹ́ Ògúngbè ń dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ó ti san owó ilé ọdún kan ààbọ̀ tó jẹ, ó ti ra freezer, ó ti ra ọtí tó já sínú ẹ̀ tó fẹ́ máa tà, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbégbèsè báwọn ọmọ ẹ̀ tí ò sí ní school bí wọ́n ṣe máa padà sí school.
Gbogbo ọmọ Nàìjíríà ní tilé toko, mo ní kí n dúpẹ́ lọ́wọ́ yín ni o. Mo dúpẹ́, ẹ ṣé o. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn mí lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sọ̀rọ̀ mi, tẹ́ ẹ jẹ́ kí ebi pa mí tọmọtọmọ, tẹ́ ẹ jẹ́ kí n ráre, tẹ́ ẹ jẹ́ kí n kú kú òjijì. Ẹ̀yin náà ò ní fàìsàn lògbà o. Mi ò ní wá yín tì o. Lágbára Ọlọ́run, ìka tó ń fúnni yín kò ní padà dẹni tó ń tọrọ jẹ láṣẹ Èdùmàrè. Ọlọ́run á bá mi dúró tì yín o. Mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin èèyàn mi láti UK, gbogbo yín pátá ni mo dúpẹ́ lọ́wọ́ o. Uncle mi kan, ẹni tí Ọlọ́run mọ̀ láti UK, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Ẹ ṣé gbogbo yín o. Mi ò ní wá yín tì o. Sister Gbémisọ́lá, ẹ ṣé o. Iná ò ní tán wọ́ yín lágbára Ọlọ́run. Ọlọ́run á dá wọn sí fún yín o. Ẹ ṣé o. Mr. K, Mr. K náà láti UK, mo dúpẹ́ o. Mr. Bọ́lájí from UK, ẹ ṣé o. Mummy London, ẹ ṣé, mo dúpẹ́ o. Sister mi kan náà láti Egypt, ẹ ṣé o. Ọlọ́run á bá mi dúró tì yín. Ọlọ́run á dá wọn sí fún yín. Ìka tó ń fúnni kò ní padà tọrọ jẹ o. Dr. Ọmọládùn Karunwi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan-an ni o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Láti UK, ẹ̀yin gbogbo èèyàn náà láti Nàìjíríà tí wọ́n ń pè mí, lágbára Ọlọ́run, ẹ ní wọ́wọ́ tì. Gbogbo àwọn tí mi wá rántí, tí mi ò dárúkọ wọn àti tí mi mọ orúkọ wọn, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run mọ̀ yín, tí ẹ pé ẹ ṣe mí láàánú, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ni mo rí owó ṣùgbọ́n tí mi ò mọ bó ṣe jẹ́, tí mi ò dẹ̀ mọ̀ wọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á bá mi dúpẹ́ fún yín. Lágbára Ọlọ́run, ẹ ò ní tọrọ jẹ, ẹ ò ní wówó tì, ọmọ yín ò ní dọmọ lọ́mọ, ẹ ní kúkú òjijì láṣẹ Èdùmàrè. Mo mọ̀ ọ́ lóore o. Mo mọ̀ ọ́ lóore o. Èmi náà ò dẹ̀ ní gbàgbé o. Ìṣẹ̀dá àwọn ọmọ mi náà tí ẹ ṣe láàánú, wọn ò ní gbàgbé yín o. Mo dúpẹ́ o. Mo dúpẹ́ o. Gbogbo ẹni tí mo bá dẹ̀ ṣẹ̀ lórí pé mo jáde, mo bẹ̀bẹ̀ fún àánú, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mí o. Ẹ dáríjì mí o. Mi ò fẹ́ kú sínú silence ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Àdìtú, Àdìtú Elédùmarè. Ọlọ́run á máa bá mi gbé yín lọ́wọ́ sókè jù báyìí lọ. Ẹ ní ṣiṣẹ́ ṣe o. Lágbára Ọlọ́run, ọmọ aráyé ò ní ṣẹ́ yín nípìn láṣẹ Èdùmàrè. Gbogbo bí tẹ́yin náà wá rokùn èrò sí, tí ẹ rokùn sí, Ọlọ́run á bá mi gbé àánú dìde fẹ́yin náà. Àwọn ọmọ yín á pàdé aláàánú. Ẹ ní wówó tì, ẹ ní sọmọ nù, ẹ ní kú fọ̀tàyọ̀, ẹ ní kúkú òjijì láṣẹ Èdùmàrè. Iṣẹ́ yín yìí á gbòòrò jù báyìí lọ torí pé ẹ fi ṣe mí láàánú ni. Èmi mọ̀ ọ́ lóore o. Mi ò dẹ̀ ní gbàgbé láéláéláé. Mo ti gbé ìgbésẹ̀ o. Àwọn nǹkan tí àwọn èèyàn fún mi, mi ò ná dànù o. Mo ti gbé ìgbésẹ̀ o. Mo ti sanwó ibi tí mò ń gbé. Mo dẹ̀ ti rajà níwọ̀nba. Mo ti ra freezer. Òun rèé o. Òun rèé o. Òun rèé o. Òun rèé o. Ẹ wò ó, tuntun ni o. Tuntun ni o. Ẹ wò ó. Ẹ wò ó. Tuntun ni o. Tuntun ni o. Tuntun ni. Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ibi tí Ọlọ́run bá mi gbé ọgbẹ́ dé lágbára Ọlọ́run. Èyí náà ní owó tí o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mi ò ní wá yín tì o. Ẹ dẹ̀ ní jẹ̀bi o.